Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe gbọ́?
Kò dáa fún ẹ náà o. Orí bí.
Olórí burúkú títí ẹ, ṣó dáa fún ẹ Sábọ̀dù? Tó bá dáa fún vendor ẹ, tọwọ́ vendor ẹ bá mọ́, kò yẹ kó gbá advert wá fún ẹ. Kò dáa fún vendor ẹ. Olórí burúkú ni, aṣèrè ni, ẹni tá yóò yẹ tọmọtọmọ ní vendor ẹ, asiniwáyé ní vendor ẹ, apààyàn lẹ́kúnjayé ní vendor ẹ. Kò dáa fún náà. Tó bá dáa fún, Sabino sí wà ń bẹ̀, ẹ Cute Biola wà ń bẹ̀. Ẹ jọ, ẹ fún mi lórúkọ àwọn Yorùbá tó ń ṣe, tó ní crowd dáadáa, tó ń ṣe YouTube, tó ń polówó àti tó ń lo Facebook. Trinity wà ń bẹ̀. Bọ́lá pé kò dáa fún vendor ẹ. Vendor ò ráyé wá, awáyé má ṣe rere ní vendor ẹ. Ọ̀tá vendor ẹ ló jẹ́, ọ̀tá vendor, because ó fẹ́ káwọn èèyàn hit ẹ̀ gidi. Wo ìjọ tí Fúnkẹ́ ti ń polówó orí anybody kó lọ hit ibi tí Fúnkẹ́ ń polówó orí anybody. Ó tún porúkọ ẹ̀ lánàá pé ó fún ẹ ní labalábá. Irọ́ ló pa. Bó ṣe lọ dárúkọ mi nìyẹn ní 2016, táyà Baframade pe ẹ̀gbọ́n mi, mo wà l'Amẹ́ríkà. Táyà Baframade pe ẹ̀gbọ́n mi pé lágbájá ń gbọ́, àbúrò ẹ̀ wà ní page Esabod. Mi ò dẹ̀ ní Facebook page mi, tí ẹ̀ mọ́ bọ́ yẹn ń lò. Mádìjà mi kan ló ń bá mi lò ń gbà yẹn, ìyẹn kò tiẹ̀ function. Bó ṣe ń purọ́ nìyẹn, Esabod, bó ṣe ń parọ́ nìyẹn. Ọjọ́ tó ti ń polówó fún estate tó ń polówó fún, orí kan rí dínkù estate yẹn, orí k'anybody bu ẹnu àtẹ́lé estate yẹn. Gbogbo àwọn ọmọ Yíbò yẹn ló ní estate tó ń polówó fún. Àmọ́ ìgbà tó dorí títí ẹ àti Gistlover, ó bó ṣe bá yé tó bá yé vendor ẹ jẹ́ àbó bá yé ẹ̀jẹ̀. Tinubu ti rí fídíò yìí, a máa wà ẹ̀dẹ̀ ní ìwà àti vendor ẹ̀ kò kú ní sọ̀rọ̀ ẹ̀ nímọ̀. That is one thing for Aṣíwájú. Nínú gbogbo èèyàn láyé yìí, Aṣíwájú ni mo bẹ̀rù àti ìṣẹ́jú tó ẹ̀ mo máa ra ń lọ́ lọ mi. Kò ní sọ̀rọ̀, ṣùgbọ́n yẹ ẹ máa jẹ̀yà, ìyáláyẹ ẹ máa jẹ̀yà. Ìwọ olórí burúkú awáyé má ṣe rere, ẹ máa gbọ́.
Bá bírun yẹn tó máa ń pè kiri orí ìbọn.
Vendor ẹ nìgbésí ayé ẹ tó ṣorí burúkú táyé ẹ bàjẹ́. Put it here, pour it here. Ìgbésí ayé vendor ẹ ló bàjẹ́ tọmọtọmọ ẹ àtolórí burúkú olókùú ẹlẹ́lẹ́dẹ̀ aláìnítìjú. Easy, it's okay, it's okay, it's okay. Ẹ máa gbọ́.
Wọ́n fi pa bàbá Rótìmí náà.
Kí ló sọ? Ìbọn náà máa fi pa gbogbo vendors ẹ. Ìbọn náà máa fi pa gbogbo vendors ẹ tọmọtọmọ wọn. Àṣìta ìbọn náà máa fi pa gbogbo vendors ẹ. Àdàbí tó bá jẹ́ pé ìbọn náà fi pa bàbá Rótìmí, àwọn vendors ẹ free. Àmọ́ tó bá jẹ́ wípé kò kì í ṣèbọn náà fi pa bàbá Rótìmí, gbogbo ọmọ tó bá jáde lára vendors ẹ àtàwọn vendors ẹ àtàwọn tó ń polówó àtàwọn tó ń bá àwọn vendors ẹ rajà, ìbọn ló máa pa gbogbo wọn tọmọtọmọ wọn. Àṣìta ìbọn ló máa pa wọn tọmọtọmọ wọn. Ṣe rí ẹrí ó tún lọ mú bàbá Rótìmí, ẹ rí pé ó ń ṣèpolówó abẹ́ẹ̀rí Esabod oṣù bàrẹ̀rẹ̀. Ah, ìwọ ló ṣe polówó jù, ọmọ ìmáàmọ̀ polówó ṣe o. Ìbọn náà máa fi pa gbogbo vendors ẹ tọmọtọmọ wọn. Àdàbíjà ò jẹ́ pé àdàbí tó bá jẹ́ pé ìbọn náà fi pa bàbá Rótìmí. Àmọ́ tí ò bá ti ń ṣèbọn, gbogbo àwọn tó ń gbádùn fún ẹ pátá, ìbọn náà máa fi pa wọ́n nípakúpa. Jálajàla ní tewé ọ̀gẹ̀dẹ̀. Ìbọn náà máa fi pa gbogbo vendors ẹ. Tí àwọn vendors ẹ bá bí igba ọmọ, àwọn tó ń gbádùn àti fún ẹ tó bá bí igba ọmọ, ìbọn náà máa fi pa gbogbo ọmọ wọn. Ṣọwádìí gbogbo àwọn tó ń patronize àwọn tó ń polówó fún àtàwọn àtọmọ wọn, ìbọn náà máa fi pa gbogbo wọn. Ẹ Tinubu master strategy, ṣé bẹ́ẹ̀ rí ohun tó ń sọ sí Tinubu? Àwọn ń polówó ni, ìpolówó ni, ìpolówó oṣù bẹ́ẹ̀rẹ̀ mo kó máa mọ polówó pa o. Ṣebí Lizzy ṣe ń polówó ṣó yìí dùn mọ́ mi. The more you come for me, àwọn vendor á jẹ wòtòwòtò. Ayé vendor ẹ ló máa bàjẹ́. Vendor ẹ á rí pépà, á pè lówó. Ó gbọ́ mi, àwọn vendors ẹ, wọ́n á rí pépà, wọ́n á pè lówó, wọ́n á ṣẹ̀sìn àgbáyé, wọ́n á ṣe orí burúkú. Ó lè gbàbẹ̀ pẹ̀lú lọ, ó dẹ̀ lè gbá bí, ó lè gbá bí tí ó bá ti ní bíbá, ó lè gbá bí. Kí ló dé tó yẹn ń ṣe bẹ́ẹ̀? Àrùkì Òun leléyìí o. Ẹ wá lọ sí mọ́tò, ẹ ṣe ẹ̀ṣọ́ yìí. Àṣìta ìbọn, àdàbí tó bá jẹ́ pé ìbọn náà fi pa bàbá Rótìmí, àwọn vendors ẹ free, àwọn ọmọ wọn free. Àmọ́ tí ò bá ti ń ṣe ìbọn náà fi pa bàbá Rótìmí, gbogbo ẹ̀dá tó gbé advert fún ẹ, ọkùnrin ni o, obìnrin ni o, ọmọdé ni o, àgbà ni o, funfun ni o, dúdú ni o, agbéjáde ni o, àbí a fi ọ̀bẹ gbé jáde, àbótójú ara obìnrin jáde, tó bá ti ń rìn lórí ilẹ̀, ìbọn náà máa fi pa gbogbo vendors ẹ àti gbogbo ọmọ tó bá jáde lára vendors ẹ àti anybody tó bá patronize àwọn vendors ẹ, ìbọn náà máa fi pa wọn tọmọtọmọ wọn. Ẹ zi mama ọmọ Ọlọ́run àlùbárí, bá a ṣe máa ṣe nìyẹn. Àwọn yẹn mọ̀ náà, wọ́n mọṣẹ́ tó ń ṣe, àbí wọn mọṣẹ́ tó ń ṣe? Wọ́n mọṣẹ́ tó ń ṣe náà. Ṣé bẹ́ẹ̀ rí pé kó lè bá ṣe advert fún ẹni tó tún dárúkọ fún wa, ó wá lọ bá Tinubu. Tinubu dẹ̀ ti rí fídíò yìí. Ṣé Mr. Lawal adáríjì vendor ẹ abẹ́ máa dáríjì? Ó ní sóríire tọmọtọmọ. Tí náà Ògún bá ń wò ó, máa fojú sunkún ẹ̀ dọjọ́ alẹ́ ẹ̀ ni. Jaden, Joy àti Jessica, ó máa fojú sunkún wọn dọjọ́ alẹ́ ni. Bí gbogbo ọmọ ẹ̀ ò ṣe là, Esabod, àdàbí tí second born ẹ tó bá sì wà láyé lókù. Tí second born ẹ, which is first born ẹ lọ́kùnrin, bó ṣe kúrò láyé, gbogbo àwọn tó gbádùn fún ẹ rédèrèdè, bí first born ẹ lọ́kùnrin ṣe kúrò láyé, gbogbo ọmọ tó jáde lára vendors ẹ ṣe máa kúrò láyé nìyẹn, lágbára àwọn tó nílé ayé. Àdàbí táwọn vendors ò bá rìn lórí ilẹ̀, àdàbí tí wọn bá mú mi lókù. Yẹ́sìkẹ́, máa ṣe máa ṣe nìyẹn. Ah, ah.
Bàbá Rótìmí jalè, wọ́n dẹ̀ jáwọ́ náà sí hó.
Olórí burúkú vendors ẹ ló ń jalè. Wọ́n já vendors ẹ sí ìhòhò. Olórí burúkú vendors ẹ, olè alọ́nilọ́wọ́gbà, oníjìbìtì, olórí burúkú ẹ̀dá tó ń talẹ̀ tí ò pure, òun ló ṣe wá sásá bẹ́ẹ̀. Òun ni vendor ẹ ṣe rán ẹ pé kó lọ máa bú Tinubu. Òun ni vendor ẹ ló ṣe ní kó lọ máa bú Tinubu, toró lórí burúkú vendor ẹ, gbogbo èèyàn tó bá patronize àwọn vendor ẹ, ẹ máa ń já wọn sí òhò ni. Àríkẹ́ ẹjọ́ náà, àbí àwọn tó ralẹ̀ lọ́wọ́ yín lẹ́pẹ̀ẹ́, ẹ já wọn sí òhò? Mò ń béèrè, Esabod, àwọn tó lọ patronize opókùnrin Ìbàdàn tó wá ralẹ̀ lọ́wọ́ yín, ṣé ẹ já wọn sí òhò? Ṣé wọn ò sí ní òhò báyìí? Esabod, àdàbí tí wọn bá deport first born ẹ lọ́kùnrin ló kù. Àmọ́ tán bá deport ẹ, bó ṣe deport ẹ tó ṣẹ̀sín, tó ya wèrè, tó fokùn dé, gbogbo ẹ̀dá tó bá gbádùn àti fún ẹ kọ́ bí gba ọmọ, gbogbo ọmọ ṣe máa ya wèrè nìyẹn. Bí gbogbo àwọn ọmọ wọn ṣe máa fọjọ́ ọlọ́jọ́ lọ nìyẹn. Esabod, àdàbí tó bá ṣe ń rí àkọ́bí ẹ lọ́kùnrin sójú ló kù. Àmọ́ tó bá rí sójú mọ́, irú ikú tó pa àkọ́bí ẹ lọ́kùnrin, ikú tó máa pa gbogbo àwọn ọmọ àwọn tó gbádùn fún ẹ nìyẹn, àtàwọn tó patronize àwọn tó gbádùn fún ẹ. Ṣé olóòyà olórí burúkú, inú òpin dùn sí nǹkan rẹ̀, ó wà allergic sí nǹkan rere, wàá rò pé ó jọ ti 2022 or 2021. Máa díwọ̀ àtàwọn vendors ẹgbẹ́, máa dín yín gbẹ. Ìwọ́kẹ̀ olórí burúkú olè vendors, olórí burúkú tẹ́ pé ìhòòhò ẹ̀ wà ń tà, tẹ́ pé wọ́n ti yà sí òhò. Vendors olòṣì, olè, olórí burúkú vendor tó ń kówó fún ẹ, àwọn vendor tọwọ́ wọn ò mọ́, àwọn vendor tẹ́ pé ẹ̀jẹ̀ ló kún ọwọ́ wọn, ẹ̀jẹ̀. Àwọn vendors ẹ, ọwọ́ wọn ò mọ́, ẹ̀jẹ̀. Tó bá ti ta nǹkan fáwọn èèyàn báyìí, wọ́n máa pa àwọn èèyàn dànù ni. Òun náà ṣe wá ń sásá bẹ́ẹ̀. Ọwọ́ àwọn vendors ẹ ò mọ́. Tọ́ wọn bá mọ́, kí náà wá dọ́dọ̀ ẹ̀? Mò ń béèrè, olórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ, àwọn tẹ́ ẹ talẹ̀ fún lẹ́pẹ̀ẹ́, kí ló lóò ṣe sí? Oníjọba ti sọ pé àwọn máa wo olóòtí ta tọ̀dọ̀ ẹ náà dànù. Olórí burúkú olè, ẹni òfò, ẹni èpè, ẹni àdánù, olè.
Ìyí tó ṣe àwọn méjèèjì dé.
Ọlọ́run á bà tiẹ̀ jẹ́, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Jẹ́ ntọ́ Instagram mi, ṣé o tí mo ṣe fún wa táwọn vendor ẹ lánàá, ó rí èèyàn tó wò ní. In as much you come for me, I go for your vendors. Ó ti yẹ gbogbo àjọ wáyé pé ká wá ní sinmi ni, kò sí sinmi bíbá ẹ fún yín ní Sunday. Lórí burúkú olè. Ó ti ṣẹlẹ̀ o, ẹ̀yin ará Instagram, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀, ẹ̀yin ará Instagram. Do you know anybody that patronize Esabod vendors? Ẹ tètè, ó ti ṣẹlẹ̀, ẹ tètè lọ gbowó yín. Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Fake ní gbogbo nǹkan tẹ́sàbọ̀dù wà polówó o.
Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Gbogbo yín, ó ti ṣẹlẹ̀. Esabod ní o. Àwọn tẹ́sàbọ̀dù ní kàn ralẹ̀, wọ́n ti ń gbà o, wọ́n ti wó gbogbo bẹ́ẹ̀ o. Ó ti ṣẹlẹ̀ o. If you know any family, any of your family member that patronize Esabod vendors, ẹ lọ gbowó yín padà. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ lọ gbowó padà o, ẹ lọ gbowó. Ti ṣẹlẹ̀ o. Esabod ní o, ẹ lọ gbowó yín padà. Ẹ Adebams, ẹ lọ gbowó yín padà. Ó ti ṣẹlẹ̀ o. Gbogbo àwọn tẹ́sàbọ̀dù ń bá polówó, 419 ni wọ́n o, 419 ni wọ́n o. If you have any family member that patronize Esabod vendor, ẹ lọ tètè gbowó yín padà. Wàhálà, àwọn èèyàn rẹ́rìn ni ọ̀rọ̀ ẹ̀rí kọ́ rèé o. Ó ti ṣẹlẹ̀, ẹ tètè. Eré burúkú, ẹ̀yin náà ẹ wá gbọ́. Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Anybody, ọkùnrin ni, obìnrin ni, tó bá mọ̀ pẹ́sàbọ̀dù polówó fún anybody, tẹ́ bá rajà, ẹ tètè lọ gbowó yín. Bẹ́ẹ̀ ni, nísinsìnyí, ẹ tètè. Òun rèé, ó ti ṣẹlẹ̀ o. Esabod ní o. Ẹ gbà wá o, ará àdúgbò, ẹ gbà wá o. Rèé o, ẹ gbà wá, ẹ gbà wá o. Ó ti ṣẹlẹ̀, wá gbọ́ o. Gbogbo yín pátá tẹ́sàbọ̀dù tẹ́ bá lọ patronize, if you have any family member, go and call your family member. Listen o.
Mi ra lé ní Bódìjà.
Ẹ wò, ẹ wò.
Mo partner nínú building yẹn máa ta bẹ̀rẹ̀ ní 3 years ago.
Irọ́ ló pa o. Ẹ gbà wá o, ẹ ṣàánú wa, ẹ wò.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mo ń ṣe?
Ṣé ń gbọ́?
Ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò.
Hey! Hey! Yé, ẹ gbà wá o, ẹ gbà wá, ará àdúgbò. Ilẹ̀ tẹ́sàbọ̀dù ń polówó ọ̀dà o. Ará àdúgbò, ẹ ṣàánú wa o. Ẹ tuntun gbọ́, ẹ tuntun gbọ́. Ẹ ẹ ẹ ẹ ẹ if you know any of your family member that buy properties or anything from Esabod vendor, go and collect your money. Ẹ gbà wá, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ tún gbọ́ sí
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mo ń ṣe?
Ṣé ń gbọ́?
Ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò. Mo ní bá mi, mo ní mo ti tà.
Ah! Owó wọgbó. Yé, ẹ gbà wá o. Ah! Ara mi bù màṣọ. Ajé o, ajé o. Ta nínú yín tó ti lọ ralẹ̀ lọ́wọ́ vendor Esabod? Wọn náà máa wó bẹ́ẹ̀. Gbà wá o. Ẹgbẹ́ ilẹ̀ fake l'Esabod ń polówó o. Ẹ ṣàánú wa o. Hey, Esabod tún fún mi jẹjẹ ń gbọ́. Kí ló sọ náà? Kí ló sọ? Ẹ ẹ.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mo ń ṣe? Ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò. Mo ní bá mi, mo ní mo ti tà.
Owó wọgbó. Hey, ara mi bù máa ṣọ. Ìkúnlẹ̀ abiyamọ o, òru wo mi o, ẹlẹ́dàá o. Yé, owó boríborí, owó boríborí. Ẹlẹ́dàá, Esabod ti bà yé àwọn èèyàn jẹ́. Ah, Esabod, Esabod ti pààyàn o. Gbogbo ilẹ̀ tẹ́sàbọ̀dù ń polówó, aṣẹ́lẹ̀ ìjọba ni. Hey, Ọlọ́run o, Ọlọ́run àwọn ọmọ ogun o, irú ọmọ wo wá leléyìí o? Yé, ó já mi lára jẹ o. Ìkúnlẹ̀ abiyamọ o. Ẹ tètè lọ gbowó. Ẹ ti gbọ́, jẹ́ àtúgbọ́, jẹ́ àtúgbọ́. Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ Esabod.
Because eventually mi ní gbé bẹ́ẹ̀ máa bọ̀.
Ah!
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mo ń ṣe? Ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò. Mo ní bá mi, mo ní mo ti tà.
Ẹ o, èèyàn gbàwú òró o, òró o. Èwo nu yín ló lọ ra lè òòṣà lọ́wọ́ Esabod? Èwo nu yín ló ti lọ ra lè òòṣà? Gbogbo ilẹ̀ tẹ́sàbọ̀dù ń polówó, wọn ti náà fẹ́ wo. Èwo nu yín ló lọ ra lè òòṣà? Yé, allocation, owó ti jóná, owó wọgbó. Ẹ gbà wá, ará àdúgbò, ẹ gbà wá o, ará àdúgbò. Èèmọ̀ rèé. Gbogbo ilẹ̀ tẹ́sàbọ̀dù ń polówó, wọn náà ti ń wo. Hey, hey, èèmọ̀ rèé o, ará àdúgbò. Ẹ Esabod, things fall apart. Olórí burúkú yóò ṣì ó ti lọ talẹ̀. Ẹ ó wá ẹja tuntun gbọ́, ẹja tuntun gbọ́. Àwọn èèyàn òfò.
Because eventually mi ní gbé bẹ́ẹ̀.
Mo gbọ́. Kí ló sọ?
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mo ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀?
Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò.
Ah!
Mo ní bá mi, mo ní mo ti tà.
Ọlọ́run ṣàánú ayé mi. Ayé ṣetán, ẹ̀yin akíkanjú àṣìírè. Ṣé mi ò ní pé ẹ ó ti lọ? Lady Goldie 12, owó ti lọ, owó wọgbó. Ẹ̀yin akíkanjú àṣìírè, ṣé mi ò ní kẹ́ má patronize anybody tẹ́sàbọ̀dù bá ń polówó fún? Ṣé mi ò sọ fún yín? Ah, owó ti lọ. Lady Goldie, ṣe é ṣàṣì ń bẹ̀? Lady Goldie, ah, ẹ tètè lọ gbowó yín padà, ẹ tètè pè wọ́n, owó wọgbó. Ilẹ̀ Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ náà ló wà, àtọ̀nà Ẹ̀pẹ́. Ee, ẹja tún gbọ́ sí, ẹja tún gbọ́ sí, ẹja tún gbọ́ sí.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mò ń ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò. Mo ní bá mi, mo ní mo ti tà.
Ah.
Because
Ṣàǹgbáfọ́ eventually, mo ń gbọ́.
Eventually mi ní gbé bẹ́ẹ̀, máa fẹ́ fi ṣe lounge.
Ah, so owó ò lè gbé bẹ̀ tẹ́lẹ̀, ó ti mọ̀ pọ́n máa wo. Èwo nu yín ló lọ ra ilé òòṣà lọ́wọ́ àwọn vendor Esabod tí yín bá yín ayé yín ta? Ẹ ha, Esabod, things fall apart, things yakata, things womuwomu, things wòrò ṣáṣá, things yakata. Ẹ so o lè, ó ti mọ̀ kán máa wo tẹ́lẹ̀, wo wá wò pé ìwọ kàn fẹ́ ṣe lounge ni. Ah, èmọ̀ rẹ ará àdúgbò, èmọ̀. Ẹ tètè, Kẹ́mi Ayọ̀mídé, ẹ tètè pa àwọn vendors Esabod, ẹ gbowó yín padà kíákíá kíákíá. Esabod, àwọn ò ní wèrè ń bíṣẹ́, ìgbà kan ló jẹ́ lọ, ò ní wèrè mọ́. Na only Yeye make sure they sell authentic and reliable land. Oh, kọ́ mi Adéọlá, mi ní wáyé Adéọlá, ẹ tètè lọ gbowó yín. Ah, Amọ̀dínàtù, oh God, èmọ̀dé, sorry for all victims. Ah. Ah. Àwo lọ, ẹni orí yóò dílé. Ah, mo mà bá yín dárò ẹni re tó lọ, owó gbéyàgbéyà lọ, owó fọ̀dífọ̀dí lọ, owó inú òtútù, owó onírú, owó aláta, owó lọ, gbèsè dé, ọkọ yẹrí. Èwo nu yín? Ah, Esabod ti bà ayé jẹ́ o. Èwo nu yín? Esabod ti bà nǹkan jẹ́ o.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mò ń ṣe?
Ah.
Ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò.
Ah.
Mo ní bá mi, mo ní mo ti tà.
Ah. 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 Ẹ̀yin akíkanjú asiniwáyé, mi ò sọ fún yín? Ṣé mi ò sọ fún yín? Esabod ò lè kú re before before, now now nǹkan kò ní kú síbi táṣù ẹ wà. Ah! Ní Nigeria of today, tí ilẹ̀, ẹ wo ilẹ̀ ti gbówó lórí. Esabod, ẹgbọ́n, ẹ̀yin wo lẹ ralẹ̀ lẹ́yẹ Esabod? Ẹ̀yin wo lẹ ralẹ̀ lọ́wọ́ wọn? Esabod ní wọ́n ti fẹ́ wo, olóhùn tẹ̀ tún ti wá ta. Ah! Ah! Èèwọ̀ victim, sorry o. Àyàm tí wá tọ́pẹ́. Esabod ti bà ayé jẹ́ o. Esabod ti bà nǹkan jẹ́ o. Ah! Esabod ò bá má ṣe báyìí. Ah, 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 ah. Owó onírú, owó oníyọ̀. Ah, ah, ah. Ó yẹ ẹja gbádùn ẹ̀ ń bí. Mò ń gbọ́ Esabod, máa bọ̀, máa bọ̀ fún wa jẹ́ ń bí ká gbọ́ ẹ. Fún wa jẹ́, fún wa jẹ́. Mò ń gbọ́, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Yóò ní gẹ́rẹ́ gbogbo tó.
Ṣé ń gbọ́? Ẹ gbọ́.
Ṣèdí ọmọ ọmọ ẹni òṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká gbé ká ṣe kíni ká gbé ìdí fọmọ síbi ọmọ ẹlòmíì. Ẹ fọlì ìjọba, ẹ fọlì jẹ president.
Ah.
Kódà wọn ò ní fóònù bẹ̀ lọ́wọ́ títí ní lọ́wọ́ ó ti bá. Fọ́tò yẹn màmá fi dé lóbi tó ti kó pílò sí ìdí ní kíchìn tó fi hàn nígbà tó bẹ̀rẹ̀. Olórí burúkú láti jígó lórí ẹja bímọ méjì.
Alólórí burúkú ni vendor ẹ̀ tẹ́ ẹ jọ gbá àwọn èèyàn jìbìtì. Olórí burúkú ni vendor ẹ̀ tọmọtọmọ ẹ̀. Olórí àti kọjá bíbá ẹ̀. Àwọn ará Instagram nìkan ni ọba wa meet up. Ẹ lọ wo fúnṣọ yìí lórí Facebook, mò ń gbọ́.
Tí wọ́n máa fi òbò bẹ àwọn ọmọ onílẹ̀ kiri.
Ẹ a ní àwọn vendors yẹn, ìyàwó ilé wọn ló ń fi òbò bẹ àwọn onílẹ̀. Esabod, ó dẹ̀ mọ̀ pé ìjọba máa gbalẹ̀ yẹn, ẹ dẹ̀ lọ fi dupe àwọn èèyàn. Ẹ ó mọ̀ pé ìjọba máa gbà. Ah, Esabod ò lè kú síbi táṣọ ẹ wà. Ẹ tọ́lí dára, ẹ mò ń bọ̀, ẹ hold on.
Ní tí wọ́n ń tí àwa ká ló máa dá lóhùn ṣáà gbé ṣépè tọmọtọmọ ni.
Àwọn wo ló gbé ṣépè? Àwọn wo ló gbowó ẹ̀mí wọn? Àwọn wo lẹ́jọ́ ń ṣiṣẹ́? Ẹ Esabod did the same thing in Turkey. Yèyé Mẹ̀ṣọ́, did you remember? Mo rántí àyàm tí wá tọ́pẹ́ tó ní káwọn èèyàn wá máa ra lé, wọn ò máa gbalé dọ̀là, wọn ò rí lé gbà dọ̀là. Ìkúnlẹ̀ abiyamọ o, Kọ́mi Adéọlá, owó wọgbọ́ ẹ̀yìn wo èwo nu yín ló lọ ra ilẹ̀? Esabod ti ń jẹ́wọ́ o. Lady Golden ní wáyé tí olórí burúkú ni gbogbo ọmọ Esabod o, àwọn tó ra ilẹ̀ tí
Olóṣè one part million kò dẹ̀ ní dáa fún ẹ, kò dáa fún ẹ náà o. Ó rí bí.
Kò ní dáa fáwọn vendors yẹn tọmọtọmọ wọn. Esabod, kò ní dáa fún ẹ tọmọtọmọ ẹ, kò ní dáa fáwọn vendors yẹn tọmọtọmọ wọn, kò wá ní dáa fún gbogbo ẹ̀dá tó bá ń patronize gbogbo vendors yẹn tọmọtọmọ wọn. Give and take ni. Ìwọ ló kúkú ge ẹ. Ṣé mi ò sọ fún yín gbà yẹn ńgbà tẹ́sàbọ̀dù ó gba owó lọ́wọ́ àwọn èèyàn, ó dẹ̀ lọ ná owó wọn jẹ, millions of naira? Nísìnyìí Esabod ní gbogbo ilẹ̀ tóun ti ń bá àwọn èèyàn polówó, ó nílẹ̀ ìjọba ni wọ́n ti ń wó ilé. Ẹ ṣàfi ti ara yín gbọ́, mò ń gbọ́.
Ìgbésí ayé olórí burúkú bàbá bírun yẹn tó máa ń pè kiri orí ìbọn wọn fi pa bàbá Rótìmí náà.
Ṣé ń gbọ́? Ìbọn náà máa fi pa ẹ́, náà máa fi pa àwọn ọmọ ọmọ ẹ. Ìbọn náà máa fi pa gbogbo vendors yẹ. Ìbọn náà máa fi pa gbogbo ọmọ tó jáde lára vendors yẹ. Ìbọn náà máa fi pa gbogbo ẹ̀dá tó bá patronize gbogbo vendors yẹ tọmọtọmọ wọn. Àdàbí tó bá ti jẹ́ pé ìbọn náà fi pa bàbá Rótìmí, wọ́n free. Àmọ́ tí ò bá ti ń ṣèbọn náà fi pa bàbá Rótìmí, Esabod, gbogbo ẹ̀dá tó ń gbádùn fún ẹ, tó bá bí gbọ́ ọmọ, ìbọn náà máa fi pa gbogbo ọmọ wọn. Ìbọn náà máa fi pa gbogbo vendors ẹ. Ìbọn náà máa fi pa gbogbo ẹni tó bá patronize vendors ẹ pátápátá láìpẹ́ ẹyọ kan ṣo. Ṣé báwọn parọ́ lẹ́nu àbánà oníwò ṣe pé èwo ló ṣe yìí? Èwo ló ṣe yìí, Esabod? Ìbọn náà máa fi pa Esabod. Esabod, wọ́n á fi ìbọn, wọ́n á fi tú orí ẹ tó máa ṣorí burúkú tọmọtọmọ ẹ àti gbogbo àwọn tó gbá advert wá fún ẹ. Ìbọn àdàbíjọ òjé pé ìbọn náà máa fi pa gbogbo ọmọ tó jáde lára vendors ẹ.
Bàbá Rótìmí jalè, wọ́n dẹ̀ já.
Olórí burúkú làwọn vendors. Àwọn vendors ẹ ló jalè. Ẹ̀yin lẹ lọ ta ilẹ̀ ìjọba. Ẹ̀yin lẹ ní ilẹ̀ gidi lọ́wọ́, ẹ̀ nílẹ̀ tó pure lọ́wọ́. Ẹ̀yin ló lórí burúkú ẹ̀dá tí ẹ̀ nílẹ̀ gidi lọ́wọ́. Ẹ̀yin ni, ẹ̀yin ló lè, ẹ̀yin lámúrọ̀bà, ẹ̀yin lẹ ń fìbọn pa gbogbo èèyàn kiri site nítorí àti jí ilẹ̀ gbà. Ẹ̀yin ni, Esabod, ìwọ àtàwọn vendors ẹni àtolórí burúkú òkú ẹlẹ́dẹ̀ tó wà nìbàdàn, olè olórí burúkú sogúndogójì, ó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Míwàá owó báǹkì ló fi ń float business yẹn. Owó tó ń gbà lọ́wọ́ àwọn aráàlú òyìnbó, ó ń dáná ni. Àwa ní ẹwẹ́ yín o, ẹ̀yin o, ẹwẹ́ yín o. Àwọn akíkanjú aṣièrè, ẹ̀yin náà máa dáwó, ẹ máa dáwó. Òun rè mú gbọ́.
Wọ́n náà sì wó.
Àwọn vendors yẹn ló wà ń hòhò, àtàwọn tó patronize vendors yẹn, àwọn náà wà ń hòhò báyìí. Àwọn láyé ti sá fún, ó ti lọ talẹ̀ fún wọn. Ilẹ̀ ìjọba, ìjọba ti fẹ́ wọlé báyìí. Ìwọ ló kú fẹnu ara ẹ sọ. Onílẹ̀ yín tó wà lẹ́pẹ̀, oníjọba ti, ìjọba ti wó gbogbo ilé. Ṣé ìwọ kọ́, ìwọ àtàwọn vendors ẹ̀kọ́ lẹ̀ wà ń hòhò báyìí? Olórí burúkú olè alápá má ṣiṣẹ́, olòṣì obìnrin òfò, obìnrin ẹ̀sìn, olòṣì olórí.
Kí tó ṣe àwọn méjèèjì tèmi bí wọn fún àtúbọ̀tán ni wọ́n ṣe.
Àtúbọ̀tán ló ń bẹ́ ẹ jà. Nǹkan tó ṣe àwọn méjèèjì tó bímọ fún is enough fún ẹ̀dá tí ò bá fẹ́ gbé ọmọ sí kó má patronize ẹ, kó má tiẹ̀ gbá advert fún ẹ rárá. Wọ́n ní bílé bá san ni àwọ̀lá wò. Ṣe bọ́n rí bó ṣe ṣàwọn bàbá ọmọ ẹ? Ẹ fún mi ní fídíò àwọn bàbá ọmọ ẹ náà. Ah, ṣé kò sẹ́ni tó lè fún wa ni? Ah, ó látúbọ̀tán ló ṣe àwọn bàbá ọmọ ẹ ṣọ́nà ẹni àbọ̀n bá tiẹ̀ jẹ́. Olórí burúkú obìnrin òṣì, obìnrin tó fi ń ṣépè fóbìnrin ẹni ègbé. Ìwọ tó lè sọ pé àwọn bàbá ọmọ ẹ àtúbọ̀tán ló dé bá wọn, ṣé báwọn vendor ọ̀sẹ̀ ẹ̀yìn náà sìn àtúbọ̀tán aburú. Ẹ wò bàbá ọmọ ẹ rèé, ẹ wo bàbá ọmọ ẹ, ẹ wò bàbá ọmọ ẹ rèé, ẹ wò ẹwẹ́ tó ń polówó, ẹwẹ́ tẹ́ lọ gbádùn fún. Ẹ wò. Ẹ wò.
Mò ń wá ATM mi.
Ẹ wò ọkọ Esabod rèé tó bí olórí burúkú Tina fún. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò.
Ẹ wo, bàbá yìí ṣì wà láyé o. Recent video lélẹ̀ inú ọdún yìí o.
Abu ọba abújòyè bá ṣe tán wọn gbogbo ẹ̀ lórí Facebook ọgbà sílẹ̀ ẹ̀rọ.
Aha. Ṣé gbọ́, wọ́n ní ìgbà tílẹ̀ gbogbo ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní akídanidání tẹ́ ẹ̀ ń gbá advert lọ fún. Ẹ wo tó ṣe fún bàbá ọmọ ẹ̀.
The reason is, nígbà tí mo lọ tí mo dé.
Mò ń bọ̀, ó pọ̀. Bàbá ọmọ ẹ̀ nìyẹn, bàbá ọmọ ẹ̀ nìyẹn.
Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ráṣọ ibi tí mo ń sùn.
Ẹ wò.
Òun ló ti wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Níjọ́ tẹ bá fẹ́ lọ tọ̀, tẹ fẹ́ lọ yàgbẹ́.
Bó mi gan wà lábẹ́ mi.
Ẹ wò.
Wà lábẹ́ mi lọ ní bá máa rìn gbà mí.
Gbogbo yín tẹ́ ẹ gbé advert fẹ́ Esabod, àtúbọ̀tán yín á worst jù yìí lọ. Gbogbo yín pátápátá tẹ́ ẹ gbé advert àti tẹ́ ẹ ń patronize àwọn tó ń gbé advert fẹ́ Esabod, àtúbọ̀tán yín á worst jù yìí lọ. Àtúbọ̀tán yín á worst jù yìí lọ. Òun rèé. Àtúbọ̀tán yín á worst jù yìí lọ. Ẹ wò, ẹ wò, gbogbo yín pátá, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, tẹ́ ń gbé advert fún Esabod, àtúbọ̀tán yín, àtúbọ̀tán àwọn ọmọ yín àti gbogbo yín tẹ́ ń patronize àwọn vendors Esabod, àtúbọ̀tán yín á worst àtúbọ̀tán máa yín lọ, á worst ju àtúbọ̀tán máa yín lọ. Ẹ wo ọkọ Esabod tó ní ìbọn náà fi pa bàbá Rótìmí. Ẹ wò, ó sì wà láyé. Ẹ wò, ẹ wò, ẹ wò.
Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ráṣọ ibi tí mo ń sùn.
Ẹ wò. Ẹ wò, ibo ni bó ẹ wà, bó ẹ dà?
Níjọ́ tẹ bá fẹ́ lọ tọ̀, yàgbẹ́.
Bó ẹ dà?
Bó mi gan wà lábẹ́ mi.
Orí ẹ pé.
Wà lábẹ́ mi lọ ní bá máa rìn gbà mí.
Ẹ ti rí gbogbo yín tẹ́ ń gba advert fún, àtúbọ̀tán yín á worst jù yín lọ. Ẹ máa wo èèyàn, kí ló ṣẹlẹ̀ sí bàbá ọmọ ẹ̀ jàre? Mo gbọ́.
Wọ́n ṣe bá a kú nù ìgbà lẹ́yìn.
Bí bàbá ọmọ ẹ ṣe máa bá kú rè, bí bàbá ọmọ ẹ ṣe máa bá kú rè. Ẹ já wo situation tó ní bàbá ọmọ máa bá kú.
Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ráṣọ ibi tí mo ń sùn. Òun ló ti wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Níjọ́ tẹ bá fẹ́ lọ tọ̀, tẹ fẹ́ lọ yàgbẹ́.
Bó mi gan wà lábẹ́ mi. Bó mi wà lábẹ́ mi.
Esabod ní bó ṣe máa bá kú nìyẹn o, bàbá Anna bí bàbá Tina dẹni. Esabod ní bó ṣe máa bá kú nìyẹn o. Ẹ o, mo gbọ́.
Ìgbà lẹ́yìn nìran wọn lọ́wọ́ wọ́n jẹ́ ara báyìí tí ìdí máa máa jáde lára wọn torí ìgbà tẹ́mi èmi wọn fẹ́ kó dáa fẹ́mi náà. Bó o bá ya wèrè ni o sọ.
Ṣe gbọ́? Ṣe ń gbọ́ ohun tó ń tẹnu Esabod jáde?
Florida, Florida yẹn dẹ̀ di ọmọ òlè wọ́ bẹ̀ ìwọ náà.
Esabod, Florida ọmọ ò lè wọbẹ̀ mọ́. Ìdí tí àwọn tó ń gbá advert fún ẹ ṣe máa gbọ́mọ sí nìyẹn. Àdàbí tó bá jẹ́ pé Florida iṣẹ́ wọn ló kù, èèyàn bá ṣe tán má kù. Àdàbí tó bá ṣe àwọn vendors ẹ, gbogbo ẹ̀dá tó ń gbá advert fún ẹ, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, tán bá bí gbọmọ, ọwọ́ wọn báyìí náà máa fi gbé gbọmọ wọn sìn. Àdàbí tó bá ṣe tán má kù bá ṣẹ̀ wọn. Ṣé bó rí ohun tó fi ń polówó ọjà fún wọn? Ṣé bó rí ohun tó fi ń polówó ọjà fún wọn? Mo bọ́ ẹ̀yìn yan mi, ẹ fún mi ní kí lórúkọ ẹ torí iná ẹ ń dà ó yóò yá. Ẹ dáhùn, ẹ dáhùn. Àdàbí ni ó jẹ́ òjé pé ẹ ti rí, ẹ ti rí àwọn tó ń gbádùbàtì fún ẹ, wọ́n máa ṣe orí burúkú tọmọtọmọ wọn ni. Àdàbí tí Florida bá ṣẹ̀wọ̀n. Esabod, mo fẹ́ pa ẹ́ báyìí ni o, pẹ̀lú ìgbálẹ̀. Ikú pa ẹ́ o. Let me check. Wọ́n bá ti rí náà ẹ, torí èèyàn ò bá dàrú, kò yẹ kó lọ gbé advert yé bẹ́ẹ̀ rí. Ṣé bí Florida ṣe Florida ṣẹ̀wọ̀n? Mo báǹkì ní tí orí èèyàn ò bá dàrú, kò yẹ kó gbé advert fún bingo. Olórí burúkú ni wọ́n. Ìdí tán ṣe máa fojú sunkún ọmọ wọn nìyẹn. Mo ń gbọ́.
Lọ́wọ́ bẹ́ẹ̀ mọ́ ẹ lọ́wọ́ yẹ ká yí orúkọ land grabber.
Ta ni land grabber nínú èmi àti vendor ẹ? Ó mọyì èèyàn tí vendor ẹ ti padànù lórí ọ̀rọ̀ ilẹ̀. Ta ni land grabber nínú èmi àti vendor ẹ? Vendor ẹ tó gbowó lọ́wọ́ èèyàn, tẹ́ ẹ deliver ilẹ̀, tẹ́ ẹ sọ pé ìjọba ti fẹ́ wó ilé. Esabod, ìjọba fẹ́ wó ilé, abẹ́ mọ́mọ́ gba owó lọ́wọ́ àwọn èèyàn, ẹ deliver ilẹ̀ fún wọn. The only ilẹ̀ tẹ́ fi hàn, ilẹ̀ burúkú, ilẹ̀ òfò, ilẹ̀ tó jẹ́ wípé allocation ni, 10 years allocation, ebi apàṣẹgè sáwọn kìíní ẹ lára àwọn tó ń gbádùn fún ẹ. Ta ni land grabber Ṣé mi ò deliver lẹ̀? Ẹjọ́ ẹni tó bá ralẹ̀ lọ́wọ́ mi tí mi deliver kó jáde o. Esabod tán bá bí pọ̀ rí ẹ̀dá. Ìwọ nǹkan tí mo sọ, ìwọ jáde sọ pé gbogbo ẹ̀yin tí mo ti ń polówó ilẹ̀ fún, tẹ́tí sanwó ilẹ̀ tán tí ò tí ì gbalẹ̀, kẹ́ ẹ jáde. Wọn bí ẹ̀dá. Ọjọ́ tó ti ń fẹnu talẹ̀, tó ń fẹnu talẹ̀ ń bí ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn lù wọ́n jìbìtì. You don dey go back. You mean that silver stuff, but they need to lose it. Ah, remain that thing up. Wait for me, I will soon finish this. Abi you dey wait.
Lóyún wọ́n, ṣé ó tẹ̀yẹ kí wọ́n máa sọ pé wọ́n ń dóyàn kan? Ó mọdún tó ṣe ṣèyàwó ní at 46.
Ẹ mi ìwà sórí burúkú bíi titi ẹ. Mi ìbá ṣe wedding at 50, ọmọ decent, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́. Mi ò lọ Banana Island lọ fi private jet èèyàn pò. Mi ò fi ọkùnrin torí material things. Mi ò tójú bọlé mọ bí ọbẹ̀ gbẹ́dùn. Mi ò ṣe fake life o. Àdá 46 yẹn, ó yẹ mí, ó yẹ mí, kò yẹlẹ̀. Wọ́n tọrọ mi ní ṣùlọ́kà, wọ́n ò gbé mi lágbèsùn, wọ́n gbé mi lágbètán ni. Wọ́n upgrade mi from side kúkúrúkú tó ìyàwó lé. Wọ́n da omi sí mi lẹ́sẹ̀, wọ́n to ẹrù ìyàwó fún mi ní gidi gan. Wọ́n to ẹrù ìyàwó fún mi. Kò gbọ́, ṣé yẹn sìnkì sí ẹ lórí? Wọn ò máa gbé mi gbé mi jùlẹ̀, gbé mi gbé mi jùlẹ̀. Wọn ò máa mọ̀ mí mẹ́lẹ̀ lẹ́nì, wọn ò mọ̀ mí mọ́ lóṣèlú eléyìí lẹ́nì, kọ́ mọ̀ mí lóṣèlú eléyìí lọ́túnla. Mi ò máa pó kiri, mi ò máa fọ̀kadà ọlọ́kadà pó kiri, mi ò fi mọ́tò mọ́tò pó kiri. Àwọn pápángolo mi ni mo fi full chest mi máa display. Mi ò dẹ̀ fọkùnrin torí kó wá rent ilé fún mi. Mi ò fọkùnrin torí fake life. O ò gbọ́ mi? Àbórí mi bí mo ti ń pariwo single mother kiri, àbórí mi kí wọ́n máa pariwo pé ẹ èmi nìkan ni mo dá. O ò lè gbọ́. Mo ní integrity. Àtẹ́jọ́ 46 yẹn, ó yẹ mí kó tún lè bá mọ̀pọ́ lọ́n fóun tẹ̀lú. Oṣù 9 gẹ́gẹ́, mo tún bímọ alálùbáríkà sí Amẹ́ríkà. Ẹ ẹ̀ tí ì rí profile yẹn lé bá. Ìwọ Esabod, ó gbọ́ nǹkan tó sọ ni nípa ọmọ ẹ. Máa bọ̀, jẹ́ ń fi hàn ẹ́. Ah, oh God, máa bọ̀. Ó dẹ̀ ń ṣe báyìí. Ó gbọ́ nǹkan tó sọ ni nípa ọmọ títí ẹ. Mò ń bọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́. 341 ni mo bá dé. Wá wo eléyìí. Ó gbọ́ nǹkan tó sọ ni. Ó gbọ́ nǹkan tó sọ ni. Mò ń bọ̀ o. Máa bọ̀, Esabod, wá gbọ́ ilé. Ó gbọ́ nǹkan tí ìwọ tó fẹ́ sọ sórí mi. Ó gbọ́ nǹkan tó sọ ń pọ̀ ọmọ ẹ̀ ni. Kí ló sọ jàre? Máa bọ̀ ń bí. Ẹ̀sà bingo, máa bọ̀. Kí ló sọ ń bí? Kí ló sọ ń bí báyìí jàre? Esabod, kí ló sọ ń bí báyìí? Kí ló ló ṣẹlẹ̀? Mò ń bọ̀. Esabod, kí ló ló ṣẹlẹ̀?
Ọ̀dájú ìyá.
Mò ń bọ̀. Kí ló sọ?
Tó fọmọ kékeré sílẹ̀. Ọ̀dájú ìyá láti kékeré.
Ẹ.
Ní age 13, màá tí mi ò sọ fún yín lẹ́yìn tí mo fi sọ pé ìyá mi kì í ṣòro yẹ kí n mú wá sí ìlú òyìnbó.
Olórí burúkú nìyẹn ẹ lóòótọ́, olórí burúkú ni àmọ́ olórí burúkú ni màmá tó
Age of 13, ẹ máa gbé sugar daddy.
Ǹjẹ́ kéèyàn wed kó yẹ̀yàn l'age of 47 kò sànjú kó bẹ̀rẹ̀ sugar daddy at age of 13? Kó tó lè bẹ̀rẹ̀ iṣẹ́ sugar daddy at age of 13, at age of 4 ló ti ń dóko. Òbú ẹ ti di agbárí ojúku, ó ti fẹ̀. Òbú ẹ ó gba odidi ọmọ òkókó, odidi géńdé Ọlọ́run 6 feet, ó lè wọlé, ó lè jáde tí ò ní kọsẹ̀ at that age of 13. Ṣé kò yẹ mí l'age of 47 ju kí n bẹ̀rẹ̀ iṣẹ́ sugar daddy l'age of 13 lọ? Ìwọ náà kò ṣe bọ́, ìwọ fúnra ẹ ló sọ ọ, àbí mo purọ́ mọ́ ẹni? Màámi ọba ńlá, ẹ má rẹ́rìn. Ọ̀dà, kí ló wà nínú sí? Why are people laughing? Ṣọ́rọ̀ tí mo sọ fún ni èèyàn ní mo wá ẹ̀dì àti 46, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n di ẹrù ìyàwó fún mi. Àmọ́ òun ó bẹ̀rẹ̀ iṣẹ́ sugar daddy at age of 13. Àtọmọdún 5 lóbó ẹ ti di agbárí ojúku. Bàbá ẹ̀ ló jábàálẹ̀ ẹ̀. Ńgbà tí bàbá ẹ̀ do títí tí bàbá ẹ̀ rí pé ó bẹ̀rẹ̀ kóṣù, bàbá ẹ̀ máa ń tì mọ́nú ẹlẹ́dẹ̀ afọ. Mò ń gbọ́ jàre, Esabod fún mi jẹjàre.
Torí àti fúnra mi mò ń rọra mi lọ yé jíde, èmi mo sanwó sukú ara.
Certificate ẹ̀yẹn dà? Láìpẹ́ tòótọ́ ló lọ sí school, certificate ẹ̀dà? Fúnra rẹ̀ ló rán rẹ̀ lọ yé jíde ló ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ sugar daddy at age of 13. Tó bu ẹ ti di agbárí ojúku ẹ, òbú ẹ ti di Fourth Mainland Bridge, òbú ẹ ti di RIC at age of 13. Olórí burúkú, gbogbo odó ẹ ti di things fall apart. Àwáyé má ṣe rere ẹ.
Ó rí bó ṣe wá rárá ní bí aṣọ onítọ̀. Fún mi jẹ, mò ń gbádùn ẹ. Ẹ̀yin ara àmì, àwọn èèyàn ti rẹ́rìn lọ ní Instagram. Oh Lord, èmi ò mọ̀. Fún mi jẹ, fún mi jẹ, mò ń gbádùn ẹ.
Gbogbo àwọn ọmọ bàbá mi dẹ́ wà ní boarding house.
Ìwọ náà wo lórí burúkú ẹ, iṣẹ́ sugar daddy ló yàn at age of 13. Ọmọ 13 ló ní bàbá ẹ bí, àbọ̀ ọmọ 14. Ó ní gbogbo ọmọ bàbá ẹ, which is be 12 or 13, wọ́n wà ní boarding school. Kí ló gbé ìwọ dúró sílé ẹ? Mama no let them die this. Ah, kẹsàbọ̀dù kú gangan ló dáa. Kí ni kí láǹfààní ẹ? Ẹsàbọ̀dù, gbogbo ọmọ bàbá ẹ wà ní boarding school, àmọ́ kí ni wọ́n ń ṣe? Iṣẹ́ sugar daddy pẹ̀lú àgbákò òbò. Olórí burúkú, wọ́n ti yọ gbogbo òtẹ́nú òbò ẹ̀ jáde, complete òbò ẹ̀ ti wà ń ta. Àwa amúrọ̀bà báńdì lẹ́gìnsì, àwa fìfà yẹn a rí ooo, ẹ wo iṣu òbò mi. Olórí burúkú, àti kókó ló ti ń polówó iṣu òbò ńgbà táwọn ẹgbẹ́ ń polówó BSc certificate. Olórí burúkú, iṣu òbò yìí ni orí kọ̀bẹ̀lẹ̀. Fún mi jẹ, fún mi jẹ, mò ń gbádùn ẹ̀.
Mi ò sunkún torí yìí tí mo kàn mò ń rántí sórí ayé mi ni.
Story ayé ẹ ò ní nǹkan kan nínú story ayé ò ní flavour. Ok, ta nínú wa tó máa gbàdúrà pé káyé òun dàbí ayé ẹ, àbí káyé ọmọ òun dàbí ayé ẹ? Ṣe sugar daddy ń sìn inspiration story ni bó o bẹ̀rẹ̀ iṣẹ́ sugar daddy, àbí tí òbó ẹ ti tó bó ẹ ti di agbárí ojúkú gidi tó fi ń ṣe jollof rice fún 500 guests? Òbò burúkú, òbò kọ̀bẹ̀lẹ̀ tó fi ń ṣe jollof rice fún 500 guests at age of 13. Ṣé yẹn ló fẹ́ fi inspire wa? Torí kò yé mi. Fún mi jẹ, jọ, fún mi jẹ.
Mo ti jagun mi ò. Ẹ mọ̀ pé
Olórí burúkú ni ẹ. Ìwọ ló jagun òbò, ìwọ ló lọ jagun òbò, ló jagun ẹpọ̀n kiri. Ìwọ lòbó ẹ ló dagbárí ojúku ńgbà táwọn ọmọ ọ̀yọ́, ọmọ bàbá ẹ tán wà ní boarding school. Ìwọ ń fi òbó ẹ jagun kiri ní òfin jagun sugar daddy. Tí ò bá sí pé olórí burúkú lè yàn, báwo lẹ ṣe máa sọ pé ẹ gbádùn fún olórí burúkú yìí? Tí ò bá sí wípé akíkanjú failure ni ẹ, ó ṣe máa lọ rajà lọ́wọ́ àwọn táṣì èrè yìí bá polówó fún? Ẹ jẹ́ gbọ́ nǹkan tó ní fún wa nípa àwọn ọmọ ẹ̀. Irú àwọn ọmọ wo ló jáde lára Esabod? Ẹ jẹ́ agbádùn ẹ̀bùládé ibẹ̀ ládé. Esabod, fún mi jẹ, mò ń gbọ́.
Tó bá ń tagbó, tó máa gbé baby sí, tó máa gbé baby sí inú mọ́tò, ọlọ́pàá ò ní dá wọn dúró. Bí ìmọ̀ kó kọ́ mọ́ lórí igbó mú un.
O mọ̀ pé ọkọ ọmọ ẹgbẹ́ gbómú mu, ṣebí ìwọ náà mú, ìwọ ṣáà náà fi ń ṣe tester, àbí? O mọ̀ pé ọkọ ọmọ ẹgbẹ́ igbó mímu, tá a bá tiẹ̀ rí tẹ̀yìn kámẹ́rà, o mọ̀ iye ìgbà tó fi ń mu gbó online, o mọ̀ iye ìgbà tó máa fi drugs sínú igbó tó máa fà á. Ìwọ ò wá mọ̀ ńgbà tó ti do tíyẹn ti pokùnso fún rẹ̀. Ìsìn ló wá mọ̀ pé ọkọ ọmọ ẹ gbé igbó, ó fà àwọn grandchildren yẹn gbé igbó. Ah, lọ patronize àwọn vendor Esabod, kò kàgbá kò sẹ́ ebó òun fetí ara ẹ gbọ́. Kò ń ṣe kó ṣiṣẹ́ owó, kò kàwé, kò kọ́ṣẹ́, kò ní feelings, kò mọ̀ pọ́kọ ọmọ òun gbé igbó mímu. Àmọ́ Esabod, ìwọ ló ń bá wọn tọ́ gbówó o. Ìwọ ló mọ gbó Èkìtì, ó mọ gbó Ìlọrin. Sọ́ọ̀rì ẹ̀yìn, kò sí gbó ńlọrin, kò sí gbó lẹ́kìtì náà. Ìwọ ṣáà ló mọ gbó tó dùn jù. Mò ń gbádùn ẹ̀, mò ń gbọ́.
Ọmọ pé 16, ó da gan nìkan.
Esabod, ìwọ tí ọmọ ẹ pé 16 tó da gan ni gan nípasẹ̀ igbó mímu, tá a dẹ̀ ń rí level claro tí wọ́n gan ń gbé. Gbogbo wa la rí level ọjà tó ń gbé sára. Ṣé ìwọ tí ọmọ ẹ da gan ni gan ló wá fẹ́ polówó ilé àbílẹ̀, ló wá sọ pé ìjọba ò ní gbà á? Ó sọ fún wa pé ọmọ ẹ di graduate at 16. Ọdún 3 ni wà àtọmọ ẹ fi ṣorí burúkú. Ìwọ bẹ̀rẹ̀ iṣẹ́ sugar daddy at age of 13, ọmọ ẹ da gan ni gan at age of 16. Ó ò ní ṣe oríire tọmọtọmọ ẹ àtàwọn tó ń gbàdúrà fún ẹ, wọn á ṣe orí burúkú ju tàtẹ̀yìnwá lọ. Ẹ sábà ó rí mi, ìwọ bẹ̀rẹ̀ iṣẹ́ sugar daddy ní 13, nígbà tí òbó ẹ tó ti di agbárí ojúkú tó ń fi ṣe jollof rice èèyàn 500. Ọmọ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ agánigàn at age of 16. Age of 16 yẹn làwọn ọmọ kan graduate. Age of 16 yẹn, ó mọ iye àwọn ọmọ tó ti gba World Guinness Record, World Book of Guinness Record. Age of 16 yẹn, ó mọ àwọn nǹkan tí mo ti ń ṣe fúnra mi, mo ti dá ní business mi, mo wà under mo èmi ń ṣe ọmọ ọ̀dọ̀ alámàlà, mo dẹ̀ tún rọra ń ta nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ níwájú mi, mo ti ń ṣe ọmọ ọ̀dọ̀ alámàlà that age of 16.
Ìdí tá yóò ṣe gbọ́dọ̀ patronize anybody tó bá gbá advert fún ẹni yẹn, because you don't know what it takes to make money. You don't know what it takes to even make a penny. Or you ó dájú ìyá àti bàbá ẹ̀, you become a sugar mommy, you become a sugar daughter of ẹgbẹẹgbẹ̀rún ẹpọ̀n at age of 13, while your children become agonigan at age of 16. O ò ní ṣe oríire, Esabod, o ò ní ṣe oríire rárá. Àti wọn àtàwọn tó ń gbá advert fún ẹ, ẹ jọ ní ṣe oríire papọ̀. Èmi ló fẹ́, ìwọ náà máa gbọ́. O wá fẹ́ wá fún mi, o fẹ́ ṣe ṣóò fún mi, o fẹ́ máa attack business mi. Ìwọ tó ò ní tàn ire, ìwọ tọ́lọ́run ò fi kan ìtàn tó dá, ìwọ tó jẹ́ pé ìwọ àtàwọn ọmọ ẹ, 3 years different lẹ fi pàdé àgbákò orí burúkú. Ìwọ graduate sínú iṣẹ́ sugar daughter at age of 13, ọmọ ẹ graduate sínú iṣẹ́ wèrè, ògidì wèrè at 16. Ẹ mo ń gbọ́, fún mi jẹ, fún mi jẹ, mo ń gbádùn ẹ, fún mi jẹ. Sọ̀rọ̀ sókè, wèrè.
Ìyá àkọ́bí mi obìnrin, Wọ́n ló gbé Thomas wálé.
Ẹ. Àkọ́bí màmá tèmi lóbìnrin lójókòó yìí, Abdulateef Lawal, èmi dẹ̀ gbé wálé. Mo ń gbọ́, fún wa jẹ, fún wa jẹ. Kí irú iṣẹ́ wo ni Thomas ń ṣe?
Wọ́n ló gbé jọ àṣejọ́ǹkì ní Thomas.
Aha! Ṣé jọ̀ǹkì ni láti ṣé mo kẹnu bọ̀rọ̀ àwọn ọmọ ẹ? Ìwọ ṣáà ló ń fẹnu ara ẹ sọ gbèsè ayé àwọn ọmọ ẹ. Ṣé èmi kẹnu bọ̀ gbèsè? Kò ní yẹ gbogbo ẹ̀dá tó bá gbá advert fún ẹ, kò ní yẹ wọ́n tọmọtọmọ, kò ní yẹ gbogbo ẹ̀dá tó bá ń patronize wọn tọmọtọmọ wọn. Ṣé mo kẹnu bọ̀rọ̀ ọmọ ẹ? Òun ló ń sọ yìí. Ṣé jọ̀ǹkì ni láti? Àkọ́bí ìyá mi ni mí. Ṣé mo fẹ́ jọ̀ǹkì? Ṣé mi fẹ́ jọ̀ǹkì? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀ tọ́rọ́ lọ́wọ́ á bá tiẹ̀ jẹ́ kọjá. Bí careful. Ṣé jọ̀ǹkì lèmi àbí jọ̀ǹkì lọ́kọ mi? Ṣé jọ̀ǹkì ni bàbá Florida ń ṣe òtún búlì Florida? Ṣé jọ̀ǹkì ni Florida? Olórí burúkú Jaden, Jessica àti Joy, àwọn ọmọ ọ̀bànújẹ́, àwọn ọmọ èpè tán ti fi ń gbé drug láti ilẹ̀. Àbí àwọn grandchildren yẹn, o kì í tọ́gbó sí wọn lẹ́nu, òun tọ́ cocaine sí wọn lẹ́nu, òun tọ́ drug sí wọn lẹ́nu. Ó yá, fún mi jẹ sí nínú ìwé Chronicle, fún mi jẹ sí. Mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Gbò ó bá yá ọmọ méjèèjì.
Àwọn ọmọ ẹ mélòó ló bàjẹ́? Ó bà yí àwọn ọmọ ẹ méjèèjì jẹ́. Pẹ̀lú àkọ́bí ẹ, ó dọmọ mẹ́ta. Pẹ̀lú ìtàn pasọ́nà Ìbàdàn tán deport láti Dublin, ó dọmọ mẹ́rin. Ṣérú ìwọ ló yẹ kó máa ṣe ṣó? Ṣérú ìwọ ló yẹ kán gbádvàtì fún? Tí ò bá sí pọ́nlọ́ wọn á bá yé gbogbo ẹ̀dá tó bá gbádvàtì fún ẹ jẹ́ tọmọtọmọ wọn. Ẹ ẹ jọ̀ǹkì, ó gbọ́, wo ìgbésí ayé àwọn ọmọ ẹ mẹ́rẹ̀ẹ̀rin tó fún mi jẹ, fún mi jẹ. Fún mi jẹ. Olórí burúkú, ẹja tuntun gbọ́ láti ilẹ̀. Ó yá, mò ń gbọ́, mò ń gbọ́. Ẹja tuntun gbọ́, ẹja tuntun gbọ́, ẹja tuntun gbọ́.
Tó fọmọ kékeré sílẹ̀, dájú ìyá láti kékeré. Ní age 13, màá tí mi ò sọ fún yín lẹ́yìn tí mo fi sọ pé ìyá mi kì í ṣòro yẹ kí n mú wá sí ìlú òyìnbó.
Kò yẹ kó mú wá toró lórí burúkú ni. Ṣé bí ó ṣe mú yẹ ẹ wá, kí ló padà ṣe fún oníkan pa ó dẹ̀ sún oníkan bẹ́ẹ̀ sún. Fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ wípé òkú yẹ olóòfin wé gbọ́n tán ni. Oní tó bá ti bugbó díẹ̀, wàá bú eérú yẹ ẹ̀ díẹ̀ sí. Ṣé orí kémi fi òkú ìyá tèmi mú gbó? Mò ń gbó ẹ, mò ń gbádùn ẹ.
Age of 13.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa gbé sugar daddy. Torí àti fúnra mi mò ń rán.
Olórí burúkú, olóbò garawa jìngún. Olórí burúkú, òbó ti dagbárí ojúku at age of 13. Òbó ẹ ti gbórín, òbó ẹ, awọ ẹ ti yí débi pé o ti mọ sugar daddy gbé. Àwọn oní sugar daddy, àwọn sugar daddy olórí burúkú oní iron sponge lẹ́pọ̀n. So òbó ẹ ti gbórín, awọ òbó ẹ ti yí ní yíkú yìí débi pé àwọn sugar daddy yẹn, gbogbo orun ẹpọ̀n wọn tó dàbí iron sponge yẹn, wọ́n bá fi ń gbó lọ gbó bọ̀, gbó lọ gbó bọ̀. Olórí burúkú ní ẹsẹ̀. Ṣé.